Sọ? Má pè mí mọ́, má pè mí, ebi ń pa mí náà, ebi ń pa mí. Màá máa rojọ́ fẹ́. Ebi ń pa mí jọ, ebi ń wọ ọdún kọ̀rọ̀ mi wọ̀. Get out, get out, get out. Ẹwà! Ṣé ó dìgbà tẹ́bí bá pààyàn kù sí? Ẹwà! Ṣé ó dìgbà tẹ́bí bá pa mí kú ni? Irú ìyàwó. Ẹwà! Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Oúnjẹ ni mo ní kó gbé wá, mi ò ní kó kúnlẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ kí n ṣàlàyé bí mo ṣe ń bọ̀.
Oúnjẹ ti jóná. Kí ló ṣẹlẹ̀?
Rárá, bí mo ṣe ń bọ̀, nǹkan tí a fẹ́ rà tá a fẹ́ fi dáná.
Okay.
Ó ní àwọn arm robber kan pàdé mi lọ́nà. Arm robber, wọ́n attack mi, wọ́n gba gbogbo owó lọ́wọ́ mi.
Ẹwà, tó bá jẹ́ prank ni, stop ẹ̀.
No, kò kí ń ṣe prank.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ má.
Arm robber kẹ̀?
Mi Mọ̀ wọ́n, wọ́n kàn já wá from nowhere.
Ọmọ ẹ tí mo fẹ́ ṣá.
I don't know why.
Ó mọ ẹ tí mo fẹ́ ni.
Gbogbo ẹ̀ pátá ló gbà lọ́wọ́ mi.
Wait, ṣé ìgbà tó ń lọ àbí ìgbà tó ń bọ̀?
Ìgbà bí mo ṣe ń bọ̀, mo ti ra everything pé kí n máa bọ̀, kí n wá dáná nílé.
Ó yá, stop ẹ̀, stop ẹ̀ náà, gbàngbọ́n jẹ mi, ó mọ̀ pé mò ń like.
Mi ì ṣeré.
Ṣé lè wá èmi ni ẹwà? Ṣé ojú ọmọ kékeré ni? Báwo la ṣe máa gbà nǹkan lọ́wọ́ ẹ?
Mi ì mọ̀, they just came out from nowhere. I don't know, I don't know.
Ẹ̀yìn bóyá sọ̀rọ̀, they just came out.
Ọkọ mi, ẹ má bínú.
Kò fi mí lẹ́sẹ̀. Ó rò pé mo bá ẹ ṣeré ni.
Ẹ má bínú.
Iṣẹ́ owó kéèyàn tó ń ṣiṣẹ́ lówó jẹ́ rò pé mo wówó lẹ̀ ni. Mo wówó lẹ̀ náà.
Ẹ má bínú.
Mo ti fún ẹ lówó àbí? Mo ti fún ẹ lówó ọdún. Mo ti fún ẹ lówó gbogbo ọkọ tí mo fẹ́ fún ẹ. Kò sí wàhálà, ẹ fẹ́ fi pa mí àbí?
Rárá,
Mi ò ní gbà. Rárá, rárá, mi ò tiẹ̀ nígbà. Ó mọ̀ ọ́n ṣẹlẹ̀ pé ní ìsìn báyìí, rorẹ́ màá ti lọ ṣọdún. Rorẹ́ òun màá ti lọ ṣọdún.
Rorẹ́ bá wo, ọkọ mi, rorẹ́ bá wo, a máa ṣọdún lé.
Kí tiẹ̀ kò kẹ́ ẹ̀. Ó ti gbà bí nípa dé rorẹ́ òtẹ̀. Níbi tán ti tẹran ìgbẹ́, tán ti tẹja odò, tán ti ta barbecue, tán ti tẹ àsun, tán ti ta oríṣiríṣi nǹkan. Ibẹ̀ máa ti lọ ṣọdún tó bá rí rúùmù wọn. Bẹ́ẹ̀ dẹ̀ bóyá fẹ̀ ní. Bóyá màá yí sọ́tún, màá yí sósì, màá jẹun, màá gbádùn ara mi bẹ́ẹ̀.
Ọkọ mi, Ẹ má Ẹ má lọ rorẹ́, rorẹ́ bá wo.
Mo wá fẹ́ lówó aṣọ. Rorẹ́ mò ń lọ. Arábìnrin, má yẹ kàn ẹ́ lẹ́sẹ̀. Má tí bá fún ẹ ní, má fún ẹ ní kíní. Mo ń lọ nìyẹn.
Ọ̀tọ̀ ní títọ́lú, ọ̀tọ̀ ní tọ̀lú, ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa ilé ìtura tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó tún gbàwó bọ̀, ọ̀tọ̀ ní ti ilé ìtura Adérorẹ́. Ilé ìtura Adérorẹ́ ẹni bolo wà bí ń bẹ níjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn ní ìpínlẹ̀ Kwara o, nílùú Rorẹ́. Bẹ́ẹ̀ bá délé ìtura táwọn wí yìí, ẹ wò ó, ẹ̀yin náà ẹ wo gbogbo ẹ̀, ẹ wò, ẹ wò bó ṣe mọ́lẹ̀ kànga. Bẹ́ẹ̀ bá débẹ̀ láago 1 òru, gbígbà pé ẹ̀ ń bẹ́ ń bẹ̀ láago 1 ọ̀sán mọ̀ ní látàrí ẹ̀rọ amúnáwá wọn, ìyẹn standby generator tó dúró sẹ̀pẹ́ tó jẹ́ pé tí iná bá ti ń lọ gbàrà fúnra ẹ̀, onímọ̀ kù gìrì nínú yàrá wọn. Ẹ wò ó, àwọn ẹ̀rọ amúnátutù, ẹ̀rọ amúnátutù oje, bẹ́ẹ̀ bá rí gbogbo ẹ̀ bí ṣe ń kù rìrìrìrì, ẹ̀yìn gbogbo ẹ̀ ló tutù dódódó. Bẹ́ẹ̀ bá wá débẹ̀, oríṣiríṣi nǹkan tí yí èèyàn lè fi ṣe fàájì téèyàn ó sì gbádùn ní dáadáa, bí ẹran ìgbẹ́, ẹja odò, barbecue, àsun àtoríṣiríṣi àwọn ọtí ẹlẹ́rìndòdò ní bẹ ní hòtẹ́ẹ̀lì Adérorẹ́ o. Olúọmọ àgbọ̀nà, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ páwọn ìbáwọn ìrà tí ò lọ́mọ nínú. Ẹ wò ó, ẹ má jẹ́ ń tàn yín, ààyè gbọ́kọ̀sí ti ń bẹ ní hòtẹ́ẹ̀lì Adérorẹ́ ọmọ lọ bẹ́ẹ̀rẹ́ bẹ́ẹ̀ mọ̀ ní, tó jẹ́ pé gbogbo àwọn ọkọ̀ wa tá a bá kó wọbẹ̀ tàbí mọ́sìnì ìyẹn alùpùpù, gbogbo ẹ̀ pátápátá ó ní àríbi kó wọn sí o. Gbogbo ẹ̀yin tẹ́ wá ní oríṣiríṣi ìnáwó tẹ́ fẹ́ ṣe níwájú ẹ̀yin, bóyá birthday party ní, òkú àgbà, ìsílé àtoríṣiríṣi nǹkan tẹ́ wá fẹ́ gbà wọn àlejò láàyè, tẹ́ fẹ́ gbà wọn lálejò sí hòtẹ́ẹ̀lì Adérorẹ́, yàrá ń bẹ ń bẹ̀ bíbà, yàrá ń bẹ ń bẹ̀, ẹ máa kó wọn bọ̀. Oríṣiríṣi nǹkan amáyédẹrùn ìníbẹ̀ nínú hòtẹ́ẹ̀lì Adé o. Ẹ̀yin wá ń béèrè bẹ́ẹ̀ ṣe fẹ́ dé hòtẹ́ẹ̀lì Adé tí ń bẹ nílùú Rorẹ́ àbí? Ẹ wò ó, ẹ máa pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08030600047, 08030600047. Tẹ́ bá wá pè yín tí máa ń dún tololo tololo, ẹ tún lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kejì wọn: 08060608874, 08060608874.
Kódà lọ́jọ́ Christmas, Christmas party mọ̀ ń bẹ̀. Christmas party ó wáyé o nínú òtẹ́ẹ̀lì Adé, ìyẹn òtẹ́ẹ̀lì Adé nílùú Rorẹ́ lọ́jọ́ ọdún Kérésìmesì. DJ Top ló ń bọ̀ wá lù sí wa níbàdí o, tí gbogbo ẹ̀ ó sì máa sọkútù wọ̀wọ̀. Ẹ wò ó, ìròyìn ò táfojúbà sẹ́ ńgbà bá débẹ̀, gbogbo ẹ̀yin èèyàn ẹ mọ̀ pé gbogbo ta fẹnu dálára pátápátá gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀bà ń bẹ̀ o. Débẹ̀débẹ̀ ni gbogbo ẹ̀ ó di December 25 nínú òtẹ́ẹ̀lì Adé Rorẹ́ tí ń bẹ nílùú Rorẹ́ níjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀ọ́dùn nípínlẹ̀ Kwara. Ẹ wo òtẹ́ẹ̀lì Adé Rorẹ́ ó ti yá, ẹ jẹ́ á máa lọ jẹ́.